Ta-da, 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 ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, you can click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you. Thank you once again, guys, for joining me. Don't forget for your advert, for the support, your donation, or for any discussion whatsoever. My contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you once again, guys. Let's get into it. Ẹ like amebo ṣá, ẹ̀yin èèyàn, kí ló dé? Before we get into the main amebo of Abike Jagaban, quickly.
Arewa is back again. I'm here to introduce to you Glazers Automobile Ventures. They are into cars. Have you been trying to buy cars? Or are you looking for where to buy cars? Their own is very totally different from all those car ventures that you see out there. You can contact them for all your auto deals. They can also handle your shipping and clearing for you at best rate. They buy, they sell, or you want to do swapping or shipping or clearing, they can do all that for you. Buying, selling, swapping, shipping, clearing. I mean, it's a total deal. Glazers Automobile Ventures. They are your number one deal when it comes to cars. If you have been trying to change your car and you don't know how to go about selling your old one, or you want to swap it to get another one, or you have your people back home in Nigeria that you want to send cars to, but you don't have anybody to clear it for you, or you don't even know how to ship it down here, contact them. They will handle everything for you at best rate. And their own deal is they offer payment plan. They offer Glazers Automobile Ventures. They offer payment plan. Nǹkan tó wá fi yàtọ̀ fún gbogbo àwọn tó kúnlẹ̀, àwọn ẹlẹ́gbẹ́ wọn tó ń ta mọ́tò nìyẹn. Àwọn eléyìí, san díẹ̀díẹ̀ option, san díẹ̀díẹ̀ wà, san díẹ̀díẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ ra mọ́tò fáwọn èèyàn yín lé, àbí wọ́n tó tẹ̀ fẹ́ ra, o fẹ́ change mọ́tò, o tẹ̀ mọ́ bó o ti fẹ́ ṣe, o fẹ́ gbé ètò ń lo ó dùn wọ́n lé, o fẹ́ gbé èmi any car tó bá fẹ́, àbó fẹ́ send mọ́tò wálé, o mọ bó ṣe máa send ẹ̀, o mọ bó ṣe máa ship dé, àbí pé bẹ́ẹ̀ ni tó fẹ́ bẹ́ẹ̀ clear, pé Glazers Automobile Ventures, gbogbo ẹ̀ náà máa bẹ́ẹ̀ ṣe. Ìwọ tó fẹ́ máa dá owó mọ́tò tó máa fi pé san díẹ̀díẹ̀, payment plan, san díẹ̀díẹ̀ bó bá. And I am 100% guaranteed. I am guarantee you that your money is 100% safe. I am standing, personally standing as a guarantor. You kukuma know that I will not bring anything here for you that is going to be, any client that I am not sure of me, I will not bring it here. You know, all the vendors that I advertise for, I am 100% always guaranteed pé kò sí kò. I am always doing my verification before I advertise for anybody. That's why you don't see me taking advert left and right. No, I am 100% guarantee you for this one. Anything tẹ́ bá fẹ́ ṣe, go on song. They offer payment plan. If you want to swap your old car to collect another one, you want to ship your cars, or you want to clear it, or you want to buy cars, or you don't even know how to go about it, they will deliver, they will total, or you want to surprise someone with a new car. So díẹ̀ díẹ̀, pay small small, instrumental payment till your money complete, and they will go and deliver the car for you as a surprise package for someone. You can do all this. You have your parent back home, buy cars for them. You can reach them on +2348027534188, +2348027534188. They are also on Instagram, Glazers_automobile.
Ah, Call yìí ṣe wá le tó yìí, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Wọ́n ń ṣe àbí kò ń ṣe party ló ṣe party ni? Ẹ wọ́n ń ṣe party ló ṣe party ni. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní máa bèrè ẹ ọ̀pá àṣẹ. Wọ́n rí ọ̀pá àṣẹ ẹ ní party, wọ́n ṣe gbá, wọ́n ṣàgbọ̀n. Mi ò bá gbé gbogbo party yẹn síbi, but I'm not a fan of Abike. So back to my discussion today. On a serious note, let's get serious. My opinion, and let's talk what happened. In case you do not know, see, having an ọ̀pá àṣẹ at a ceremony, it's not a big deal. First off, ká tó sẹ́ni tó tẹ̀ lọ pa gan. Getting a staff of office is no big deal. It is just to make your party more colorful. Hey, we've seen her with ọ̀pá àṣẹ at her party. Does that mean she's the number 7 wife? Does that mean she's the incoming queen? Does that mean she kìnìkan kìnìkan? There are lots of staffs of office in that palace. And that does not necessarily mean it is that particular one that is being held by the Ooni himself. There's a lot of ceremonial staffs that anyone, and I repeat, anyone can request from the palace with a token. Anyone, you can walk into the palace and request for a staff of office to be presented, to be showcased at any occasion or at any party. You can request with a token and the logistic will be completed. The transportation of the person that will carry it and everything. You will pay for those. So you all that are bashing Baba and all that, hello, hello, stop gbogbo jargon. Go and stop it. You can always request for a staff from the palace to grace your occasion. It absolutely means nothing. Anyone can walk into the palace. Anyone. O lè wọnú ààfin lọ kó ní wípé o fẹ́ ọ̀pá àṣẹ láti fi yẹ party ẹ̀, ìnáwó ẹ̀ sí pẹ̀lú owó kékeré. So kò ní meaning. Ẹ lọ wọ ọ̀pá yẹn dáadáa, kẹ́ lọ wọ ọ̀pá tí wọ́n ń gbé ní ìjọ tó ń bá ìjọ tó ń ṣe wedding àwọn olórí, ṣó jọra wọn? Àbí tí bàbá bá jáde, ṣé ọ̀pá yẹn ló ń tẹ̀lé bàbá jáde, àbí òun ni bàbá ń mú dání tí bàbá bá jáde ni? Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹni tọ́pá tẹ̀lé lọ party lélẹ̀. Ẹ̀yin tẹ́ ń pariwo ọ̀pá àṣẹ, ẹni tí ọ̀pá àṣẹ tẹ̀lé lọ sí party gangan lélẹ̀. Ẹni tó lọ̀pá àṣẹ gangan lélẹ̀. Olóyè Morohunrántí. She's a friend, a very tight friend of Abike. Ẹni tó ọ̀pá àṣẹ tẹ̀lé lọ sí party gangan lélẹ̀. Olóyè Morohunrántí Àṣàbí. Ṣẹ́tìrì. Ẹni tí ó ní ọ̀pá àṣẹ tó ọ̀pá àṣẹ tẹ̀lé lọ sí party lélẹ̀. Olóyè Morohunrántí is a very close friend of Abike. Tight friend gidi gan ni wọ́n. If you go and look at that party, I'm not a fan of her, so I don't want to put it down here. I'm not even interested in the matter. Tó bá ń ṣe pé ẹ̀yin tẹ́kọ̀ọ́ ń pè mí, tẹ́kọ̀ọ́ ń mo kàn ti ń rí àwọn oríṣiríṣi update, mo kàn ń rí oríṣiríṣi show tó ń ṣe fún bàbá tó bẹ̀rẹ̀ sí ní bú bàbá. Wọ́n fẹ́ fẹ́ ru Àbíkẹ́, wọ́n fẹ́ ṣe gbá, wọ́n fẹ́ ṣàgbọ̀n kíní kan. Ṣàbíkẹ́ ò kì í ṣèyàn ni. Only that I don't want to go too much deep in it, but let's address this ọ̀pá issue first. If you go and look at the party from the beginning, you will see that there is no ọ̀pá following her. Until ìgbà tí woman yìí tó dé party yẹn, lẹ ṣẹ̀ṣẹ̀ rí ọ̀pá tó ń tẹ̀lé Àbíkẹ́ kiri. Ẹ lọ wò ó. Go and watch it from the beginning. You will not see any ọ̀pá following her up and down. Until go and watch when the ọ̀pá started, you started seeing ọ̀pá following her. And go and see if that woman that I just showed you now was not on seat in the party. Ṣèbí òun ni woman yẹn ń jó tí ọ̀pá ń tẹ̀lé jó yẹn.
There was a place where the woman is one of the Oloyes in the palace. There's even the PR of Baba there, Moses Olaferan, a friend of Abike as well. And that does not necessarily mean Baba ló rán wọn lọ síbẹ̀. No. Working with Baba does not mean you don't have your own extra curricular activities that you do. It has nothing to do with Baba. Anybody can, o lè wọnú palace kò ní o fẹ́ kọ́ pa wá kọ́ wá yẹ ẹ sí party ẹ, tó o bá ti lè san owó ẹ̀, wàá dẹ̀ tí mo bó ṣe máa arrange láti gbé débẹ̀ àtẹni tó máa gbé dání. Kò ju yẹn lọ. Oríṣiríṣi ọ̀pá ló wà. Now this now begs me to, is it even necessary? Is this even necessary? Now, let's now say, hold on, let's even close that chapter. Ẹni tó bá tẹ̀lé lọ party mo ti sọ fún yín yẹn, so ẹ gbàgbé bó ṣe, ẹ jẹ́ ká close ibẹ̀ yẹn ná. Let's now say Abike o is one of the incoming queens. So how many of the Oloris that we have tí bàbá ti fẹ́ proud to marrying them, ṣáwọn yóò kì í ṣe party ni? Do you see them requesting for ọ̀pá to be following them about in their parties? I mean, àwọn olórí wa, olórí mẹ́fẹ̀ẹ̀fà tí a ti fẹ́ báyìí, proud to them being engaged as an olórí, don't they do parties? At least they've been with Baba for quite some time. Let's say Abike is probably dating Baba, Baba is having something to do with Abike. At least he had these other women that he is with too. Don't they do parties? This is one of the things that I don't like about Abike. Because many of you now enter my inbox and start saying, "Arewa, why do you hate Abike? Why do you hate Abike? I just like Abike. I just like Abike." This is just childish. My own opinion, this is just childish. Let's not say it's a pro, they want to marry her, abi she's having something, abi what else, which is not even true, by the way. But let's say it is. Is it necessary at this particular point in time that Baba is getting backlash from right, center, left and right? Shebi she called in on shows to be talking about it as well. She claimed to be a friend of the palace. Okay, let's say she's a friend of the palace. She had an occasion. They can send a staff to grace her occasion for her. It's no big deal. The question again is, are this, even if they send it, would you even, people will start reading meaning, people will start talking, people, Baba is getting backlash with everything that has been happening of recent on social media concerning that palace, concerning that particular man. Should Abike even allow this in the first place? Is this not even childish in the first place? Proud àwọn olórí tó ti fẹ́ kàtẹ́wá ní pé incoming olórí ni àwọn olórí tó yẹ pé àti fẹ́ sí lílé, ṣé wọn ò kì í ṣe party ni? Ọ̀hún ṣe máa request kọ́pàá máa tẹ̀lé wọn kiri party? For what purpose? To what extent? Is it necessary? Kí ni ìtumọ̀ yẹn? It's just childish to me o. It's just being childish. Káwọ́tẹ̀ wá ní pé ọ̀rẹ́ palace ni ẹ́, àwọn fẹ́ ṣe party, ọ̀rẹ́ palace gidi ni, ẹ jẹ́ kọ́pàá kan lọ, ẹ jẹ́ kọ́pàá kan lọ, kan lọ fi yẹ ẹsẹ̀ níbẹ̀. Ṣé ìyẹn wá ní kọ́pàá máa tẹ̀lé ẹ kiri àbí ọlọ́pàá jókòó? Because kò tẹ́ ń ṣe time yìí tí oríṣiríṣi lórí social media bí eléyìí bó ṣe ń bẹnu àtẹ́lu bàbá left and right níwà tí wá ní pé kó wá jẹ́ friend of the, there are a lot of friends of the palace now. Ṣebí they do parties too? Why don't those ones request staff to be following them about in their parties? She's not the only friend of the palace. Let's say she's a friend of the palace and that is being arranged for her to grace her. There are a lot of friends of the palace that they do equal occasions and parties too. Do they request that? And proud to all these incoming Oloris, they do parties too. Do they carry staffs up and down at the parties? So you see, Before you people that Abike will now start starting. This is it. This is one of it. And then she is a friend of the palace. She knew that you are a controversial person. This particular throne or this particular person in which I don't understand. I don't believe she just want to use her association with the palace to score some point. I don't know. You know, that is their Facebook franca stuff. Which to me, it's part of being childish, because if you have the interest of this person, the integrity, the image of this person, you know yourself you are a controversial person. You wouldn't be doing things that will be contradicting this other person, because ó mọ̀ pé ẹnu ń kun ìtẹ́ yẹn, ẹnu ń kun bàbá, and you claim to be a friend. So ìwọ dẹ̀kẹ̀rẹ̀ controversial person yẹn. You've done a lot of things, so a lot of things will be done to you as well. You know how the game, you people do your games. Ẹ̀yin tẹ́ wà nínú Facebook francas. Ó dẹ̀ mọ̀ pé ẹnu ń kun ìtẹ́ yìí. Ìwọ dẹ̀kẹ̀rẹ̀ controversial person yẹn. So nǹkan tó bá ti máa mú kẹ́nu máa kùn látọ̀dọ̀ tiẹ̀, máa kun ìtẹ́ yẹn, ó yẹ kó máa avoid ẹ̀ ni, tó bá jẹ́ wípé o ní interest ìtẹ́ yẹn at heart. But then at the end of the day, gbogbo wa kọ́ la máa ń ronú bákan náà. But this is highly not necessary. Not even at this particular point. Not kò ń ṣe ní ìsinyìí pẹ̀lú bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ ní ìsìn, kò tẹ̀ ń ṣe ní ìsìn, kò tẹ̀ ní ìdí rárá rárá. Ó look childish lójú ti tèmi. Ó look childish ni. Tí ò ní meaning, tí ò tiẹ̀, kò tiẹ̀. Anyway, opinion tèmi nìyẹn, but bó ọ̀rọ̀ ọ̀pá ṣe jẹ́ òun lẹ ti gbọ́ yẹn. That's just it about that staff of office or no staff of office stuff. So stop reading meaning to it, abeg. Àbí wọ́n ṣàfẹ́ olórí Mariam kan tó gbé Mariam síta, Mariam ṣàṣe party ńlé wọn, wọ́n ṣe ní kọ́ka kan máa jó káàkiri lẹ́yìn ṣọ́pàá tí wọ́n gbé dání, ṣé ó jọrú ọ̀pá tí ẹ wo ẹ lọ bá bí kan jókòó sí jàre. Ẹni tó lẹ́yìn tọ́pàá tẹ̀lé lọ party òun lẹ ti rí yẹn, tẹ̀ tí wàhálà tí yín dé nìyẹn. Ó tiẹ̀ look kò tiẹ̀ look, kò tiẹ̀, in fact, kò look classy rárá rárá rárá. Anyway, it was a very good party, and báwo ló ṣe máa ń kí àwọn ọmọ olókùú náà o. Let's move to the next amebo, abeg. This is not an interesting amebo, by the way.
Apollo Del Foods, Apollo Del Foods, Apollo Del Foods presents a new innovation in food, packaging, and distribution. Our products are gari, ground rice, and honey. Ẹ ti máa ra gàrí tó ní yẹ̀pẹ̀, tó lókùúta, tó ní dọ̀tí, tí ò kí ń wú. I'm telling you to try Apollo Del Gari. It's clean. There is no stone, there is no dirt, there is no sand. And our ground rice, it comes out well. There are no insects. It tastes very well. Should we now talk about our honey? Our honey is pure, it's clean, it's unadulterated, it is straight from our farm. We package our gari and ground rice in 1 kg, 2 kg, 4 kg, and 25 kg. And our honey are packaged in 250 millimeters, 500 millimeters, and 1 liter. When it comes to events, we are ready to package it for you. We'll customize it according to what you want. You can use it as souvenirs, at weddings, any parties you are having. We have branches in Nigeria, we have branches in London, we have branches in Dallas, USA. In fact, we have branches all over the world. You can order from us through our phone number 08161542270 or 08028498343. You can also order from us through our Instagram page @opol_odelfoods. You can also order from us through our email opolodelfoods@gmail.com. Also, if you are in Nigeria, you can pop in into one of the chain stores like ShopRite, Justrite, Greenhouse Bazaars. Our delivery is fast and prompt. Ṣebí wọ́n ní dán wò ló bí ìyá ọ̀kẹ́rẹ́, you have tried the rest. Now, try the best.
In another news, they are saying the Ooni of Ife's father or family and his sisters, that they went to the Osun State governor and his wife to supersede or help them to beg the ex-Olori so that she can come back to the palace. That's a lie.
It's a big fat lie. In fact, it's a big fat lie. Bí àṣà àwọn ọmọdé. Kò sí nǹkan kan tó ń jẹ́ bẹ́ẹ̀. It's a big lie. See, all this numerous news, it has, I am laughing here when Iyelekiti is coming out to be disclaiming when the said bloggers that are supporters of the ex-Olori that she was praising at the time start saying nonsense. Now she's coming out to be disclaiming, Olori did not marry any prince here. I'm like, can you imagine? When I was talking about this, but it seems, well, ẹjọ́ wọn kọ́. Mi ò fẹ́ sọ̀rọ̀ much lórí ẹ̀ lénìí as I'm not in the mood. But that particular news that they went to the ex, they said they should return bride price, they went to give bride, it's a big lie. Kò sí nǹkan kan tó ń jọ. It's a big, it's, and the people that are shouting, Ooni of Ife should return the bride price. Is it, which bride price? What bride price? I'm asking. Nílẹ̀ Yorùbá, wọ́n dá owó orí padà nílẹ̀ Yorùbá ni àbí ẹ̀ máa ṣá ni ẹ̀ mọ̀ ṣe ni? Are we in Igbo land? Are we in Igbo land that one even said that they should return the bride price so that the ex-Olori will change the name of Tadenikawo to her own father's name and not be bearing on his name again? This has said, quote and unquote, the fans, they are fighting for ex-Olori that did not even ask them to fight. I don't know the fight that they are fighting. As if the ex-Olori and the Ooni are having any, as if they are fighting. Bẹ́ẹ̀ni pé bóyá ìjà wà láàrin wọn tẹ́lẹ̀. Ní ẹ wá sọ pé ń gbìjà Naomi lẹ́ni tó fọwọ́ rẹ̀ kẹ́rù kúrò pé òun ò fọkọ mọ́, lẹ sọ pé fẹ́ máa gbìjà. Ìjà wo ló ń gbà? Débi tán fi pa ni àbí ti kíni? Ìyẹlẹ́kìtì ẹ tútù bẹ̀rẹ̀ o, ẹ tútù bẹ̀rẹ̀ o. Anyway, mò ń bọ̀ lórí ọ̀rọ̀ yín, mi ò tí ì dé. The Ooni of Ife's palace is not recalling the ex-Olori to come back to anywhere. Such news are false news. The Ooni of Ife is not begging, is not pleading. It is the other way round, and that's the fact. There is nobody that went to the governor of Osun, the governor of Osun State ní oníṣẹ́ ṣe, òun àti ìyàwó wà ríṣẹ́ ṣe. Tó bá jẹ́ pé ẹsẹ̀ lórí kan ni wọ́n fẹ́ lọ máa ṣe you people ṣe wà òkè ṣe pẹ̀lú àwọn ọ̀rọ̀ òpònú gan tẹ́ máa sọ. You guys just sit down and then you have nothing to say. You start creating nonsense, nonsense with the Ooni's name and the ex-Olori's name. It's not you people's fault now. It is the ex-Olori. It is the ex-Olori. Òun ló gbé kábíyèsí síta. Òun ló gbé kábíyèsí síta bí ọmọ ọjọ́ mẹ́jọ. Òun ló fa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí bàbá. That they are dragging baba up and down. That this one is creating nonsense. That this one tó ń ṣọmọ Yorùbá tó ń tẹ mọ̀ àṣà tó ń mọ̀ ṣe tí wọ́n lágbà ń lé tí wọ́n sọ̀rọ̀ sí bàbá. Ẹjọ́ wọn kọ́ now. It is the fault of Naomi. It is her fault. If she has not brought her family issue on social media, all these people tí wọ́n lẹ́nu ọ̀rọ̀ yìí, wọn ò ní máa sọ nonsense. Ẹni tó dẹ̀ bímọ fún, for that matter. Ẹjọ́ wọn kọ́, ẹjọ́ Naomi ni. Tó bá ń ṣe bẹ́ẹ̀ ni, gbogbo àwọn tó ń yọnu ọ̀rọ̀ yìí, wọn ò ní rọ̀rọ̀ sọ. Ẹjọ́ wọn kọ́ rárá. So such news is false. Gbogbo nǹkan tó bá sọ, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀, kò sí òótọ́ níbẹ̀. Leave these people to live. Baba has moved on lọ́jọ́ tó ti pẹ́. The ex-Olori too, she has moved on lọ́jọ́ tó ti pẹ́. Òun náà ti lẹ́ni tó ń fẹ́. So leave them. Stop creating nonsense with Baba's name. To go and beg the governor to go and return bride price and not be bearing her name and be bearing her father's name and not be bearing on his name and then ìgbà kan and àwo kan. You call yourself her fans, you are fighting for her, yet you are saying nonsense about her child. Ẹjọ́ yín kọ́ o.
Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ibile Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy
For any of all these things, any of all these things, àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi, àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde, àwọn bàǹtẹ́ ẹ̀ǹpọ̀ burúkú burúkú, ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé one year ni? Is it 2 years? Your menstrual period is not coming again and you have not yet entered menopause and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Emo, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving and it is because of infection. And you've tried all possible blessings, yes, you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one o. People are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòńkò, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide.
Had this kind of ringtone. If you need to book for a consultation.